Mr. Alọ́ba ló ń sọ̀rọ̀ mọ́.
Mr. Lọ́ba, ẹ kọ́ lẹ́ sà.
Yeah, mo ní kí n ṣe hello sí yín online ni. Oríṣiríṣi àwọn kankan ló ń lọ. Àwọn tí mi ò sọ, tí wọ́n ń gbé rumour bẹ́ẹ̀, wọ́n kọ́ sí voice mi, wọ́n jẹ́ ìmọ̀ra wọn. Mi ò tí ì gbọ́ o, but mo mọ̀ pé ohun tí mi ò sọ ni wọ́n ń gbé káàkiri.
Bàbá.
So ìyẹn lọ́gán mo.
Bàbá.
Yes, sir.
Èmi náà ti rí, mo ti rí àríṣà níbẹ̀ yẹn, mo dẹ̀ ti wá ìtúrẹ́ náà mo ṣe jáde. Nǹkan tó ẹ sọ yẹn, ó ti pẹ́ gan, kò ń ṣe ṣó tẹ ṣẹ̀ṣẹ̀ ṣe ń sìn. Mo ti rán àti rántí, mo ti wá debunk wọn. Wọ́n wá lọ gbé ṣó yẹn, wọ́n wá sọ pé ṣẹ̀ṣẹ̀ sọ ni. Èmi ti mo ti sọ yẹn, but ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Bàbá Mohbad ń kí gbogbo yín o, wọ́n ń kí gbogbo yín o.
Yeah, gbogbo yín ni mo kí, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn tí ẹ̀ ń ṣe fún mi lórí ọ̀rọ̀ Mohbad. Now, nípa paternity ti Liam, ó wà very very important and is under must tí a gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí ẹbí Alọ́ba. Tó bá jẹ́ Alọ́ba ló ń gbé ló sì ń jẹ́ o, because ọmọ àlè ò lè wọlé mi.
Bàbá.
Ò lè wọlé wa.
Bàbá, ẹ hold on sir. Bàbá, bàbá.
Ẹ lọ́mà.
Bàbá, ẹ hold on sir. Ẹ jọ̀ọ́ sir, kí ló dé tẹ́ ṣe pé ní ọmọ àlè sir?
Mi ò pé lọ́mọ àlè bẹ́ẹ̀.
Ó yé mi.
Ohun tí mo fi ń sọ bẹ́ẹ̀ nìyí, ní ìṣesí àti ìhùwàsí tí ìyá ẹ̀ ń gbé jáde, because DNA kò ń ṣe death sentence tó yẹ kó ṣe ibi ó yẹ kó gbé ọmọ yẹn lé mi lọ́wọ́ kí n lọ ṣe ni. Ṣùgbọ́n nígbà tí mo ti rí i pé wọ́n ń dọ̀jì ẹ̀, wọn ò fẹ́ ṣe é, tó dẹ̀ pọn dandan láti ṣe é, èmi béèrè, gbogbo ọmọ Nàìjíríà ń béèrè, social media ò kì í parọ́, tọ̀ràn bá rí wọn ò ní mọ́lẹ̀ lórí. So tí ó bá dẹ̀ wá dúró nídùúró pé òun ò ní ṣe mọ́, kó kọ̀ rọra sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé orúkọ ọmọ yìí o kò jẹ́ Alọ́ba, kó dẹ̀ yọwọ́ ẹ̀ pé ókè o, Alọ́ba kọ́ ló ń bí fún. Simple, ó lè má ṣe dẹ̀sí pé òun ò ní ṣe, tó bá lágbára ju ìjọba lọ, á proof ara ẹ̀. So gbogbo ohun tí mò ń gbọ́ níta yìí, ó ń múnú bí mi. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Tí ò bá ṣe é, èmi gan ò ní dákẹ́, mi ò dẹ̀ ní sinmi lórí ọ̀rọ̀ ẹ̀. Gbogbo ọwọ́ tó ń gbé lèmi rí o, ṣùgbọ́n bí wọ́n ṣe ń gbé ọwọ́ yẹn, Ọlọ́run tó ní agbára ju gbogbo ẹ̀dá lọ, ó wà láàyè o láti dójú tì wọ́n níkẹyìn.
Àmín Jésù.
Torí ìyá ẹ̀ ò dúró, àwọn ẹbí wọn ò dúró, àwọn ẹbí tó yẹ pé ihun tí wọ́n ti ní sọ́kàn láti ṣe ibi, ibi yẹn sì wà lọ́kàn wọn. Ṣebí bàbá ẹ̀ wà láyé, kò ṣe jáde? Ṣebí ìyá ẹ̀ wà láyé, ó fojú ara ẹ̀ pamọ́, ó mọ tí wọ́n ṣe. Ẹbọ dẹ̀ máa pẹlẹ́bọ wọn.
Àmín Jésù. Àmín Jésù.
Lórí ọ̀rọ̀ ọmọ mi yìí o, lórí ọ̀rọ̀ ọmọ mi yìí o, ọmọ mi ti sọ ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ ní láti dúró lé lórí. Ó ní wọ́n ti ń ṣe tipẹ́, ṣé wọ́n ṣe ń pọkọjá yé ni? Ohun tí wọ́n ti ń ṣe tipẹ́ yẹn, ó ní lórí ọ̀rọ̀ òun ló máa fi ṣe àtẹnu. Ó ní wàláì tàláì, ọmọ yìí ò ń ṣe mùsùlùmí, ó fi mùsùlùmí wọlé. Ó ní tó bá wá pa òun, ò lè pa gbogbo ẹbí òun, talẹ̀ díẹ̀ tó kù. Ìyẹn ní gbogbo ọmọ Nàìjíríà tó dúró. So ìyẹn mo fi dúpẹ́ lọ́wọ́ yín ní àkọ́kọ́. Ó máa tó gbọ́dọ̀ ṣe ni, àìṣe ẹ̀ ó lágbára jùjọba lọ nìyẹn. Ṣé èmi gan dẹ̀ ní dúró, kí mi dẹ̀ ní sinmi lórí ọ̀rọ̀ yẹn tóun ò ní ṣe é? Kó dì kóhùn kó dẹ̀ sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé ọmọ yìí ò ń ṣe ọmọ Alọ́ba. Ó lè má ṣe ń gbà yẹn, ṣùgbọ́n ó kárí Alọ́ba, ó ń kílèmù pé Mohbad lọ́kọ òun. Ta ló ní Mohbad? Ó wà láyé, ó jórúkọ mi. Ìgbà tó dẹ̀ tún kú, orúkọ mi ni. Tí mi ò bá bí Mohbad, ṣó ní ìfẹ́ ni? Mo tún wá wà láyé as bàbá Mohbad. Èmi náà tí mo ní ẹ̀tọ́ sí ni mò ń sọ̀rọ̀ yìí láti sọ pé dídán ó gbọ́dọ̀ ṣe é, torí pé àwọn lè gbé ọmọ àlè wá sílé wa. Simple.
Ẹ ṣé bàbá. Ṣó tún lọ́rọ̀ tó tún ní nǹkan tẹ́ tún fẹ́ clear fún wa? Torí ẹ mọ̀ pé mi ò kí láì kí máa gbé yín wá sórí.
No. Ohun tí mo fẹ́ clear fún gbogbo ọmọ Nàìjíríà ni pé it's under must tó gbọ́dọ̀ ṣe, àbí tó bá lágbára ju ìjọba lọ.
Bàbá.
Àbí tó bá lágbára ju Ọlọ́run lọ.
Bàbá, mo dẹ̀ tún fẹ́ sáré béèrè nǹkan kan. Wùnmí ṣe show kan níjọ́ Friday, ó bẹ̀rẹ̀ sí í ṣépè fún gbogbo àwa táwọn wá justice. Ó wá sọ statement kan, ó ní Mohbad ló jábàálẹ̀ òun. Ó lẹ́yìn family gan mọ̀ pé Mohbad ló jábàálẹ̀ òun.
Ẹ wo ohun tí kò lè sọ lójú èmi ni, torí ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, ó lọ dókó yàrá kejì, ó sọ bẹ́ẹ̀ fún Blessing. Ìyẹn kò dákẹ́ ń tiẹ̀, bóyá ó fẹ́ yọ ọmọ àlè ni, I don't know. Ọmọ mi sọ fún mi, ó lóun sọ fún ẹ̀gbọ́n òun, wọ́n ń pe bọ̀bọ́ kan ní ọ̀rẹ́ Mohbad, ìyẹn ni wọ́n pè ní Maizin. Ó mọ.
Ó mọ ẹni tí mò ń describe yìí, ibi tó ti lọ dókó ńgbà tó ṣe Indomie. Ṣé màá sọ̀rọ̀, màá ní mi ò sọ bẹ́ẹ̀ mọ́ ni? Ṣé mi ò mọ tí mò ń sọ ni? Ọ̀rọ̀ tí n bá dẹ̀ sọ, ẹ̀ bá bẹ́ẹ̀ nítorí pé mi ò mọ.
Àti ẹ̀ ń ba bẹ́ẹ̀ ni, ẹ mọ́rọ́ pa, ẹ mọ́rọ́ pa.
Mi ò parọ́ o. So tó bá ṣe fún òun òdòdó ní yàrá yẹn, wọ́n wo ẹni tó wà ní yàrá kejì ní a má lè máa mẹni tó gbà síbẹ̀ náà. Girlfriend yẹ ló ka tó sọ fún Mohbad. Mohbad dẹ̀ sọ fún mi, ó tún sọ fún Bùkún. Òun mo sọ ní gbogbo ayé yìí. Ìbùkún mọ̀ nípa tí mo sọ yìí. Bó ṣe sọ fún mi nìyẹn. Magazine náà mọ̀ nípa ẹ̀. Ó di mẹ́ta. Èèyàn mélòó mo pè fún yín sìn? Hello?
Ẹ ló bàbá, mo wà ń bí.
Èèyàn mélòó mo pè fún yín?
Mo ń gbọ́.
Ẹni tó bá mọ pa ó máa sọ pé lẹ́rìí òun wà lọ́rùn. Ẹ̀yin ẹ pé magazine yìí pé bàbá ẹ̀ sọ pé ó dókó ní, ó ní sísí àdókó ní yàrá kejì, ó fi Indomie ṣe, ó dà nǹkan mọ́ ní Indomie, oògùn oorun. Ọmọ yẹn wá sùn fọnfọnfọnfọn. Ṣé ìgbé ayé nìyẹn? Ṣé kò tí ń dá ọ̀tọ̀ ọmọ yẹn? Ṣe bọ́mọ mi ló sọ fún mi, àdàbí tí ò bá sọ fún mi ló kù. Bẹ̀ tó bá yẹ kó sọ fún mi tí mo dẹ̀ ń sọ fún gbogbo ayé báyìí, tẹ́nìkan bá sọ pé mò ń parọ́, irọ́ yẹn máa run gbogbo ẹbí wọn ni.
Àmì Jésù.
Mi ò ń parọ́ o, ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ni mí.
Èmi tiẹ̀ mọ̀ gbogbo ọ̀rọ̀ tí mo ti ń bá yín sọ, gbogbo ọ̀rọ̀ tí gbogbo ayé ń gbọ́, nǹkan táwọn èèyàn fi ń support yín nìyẹn. Wọ́n ní ọ̀rọ̀ kan tí bàbá ti ń sọ látijọ́ yìí, ọ̀rọ̀ kan yẹn là ń bá ń bẹ̀.
Ẹ̀lọ́ ẹ̀lọ́ mà, tó bá sọ fún òun òdòkó yàrá kejì, tó ń pe my team, màá fún yín nọ́mbà ẹ̀. Ẹ pé Ìbùkún kó wá dójú ti bàbá ẹ̀. Ó sọ pé ọmọ mi ò sọ bẹ́ẹ̀ fóun. Ó sọ fún mi, ó lóun sọ bẹ́ẹ̀ gbọ́n òun. Ó dé èèyàn mélòó mo pè fún yín?
Èèyàn mẹ́ta.
Yẹn.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ ẹ̀fẹ́ nìkan jáde, á sọ pé lóòótọ́ ni. Ẹ lọ́kùn gbogbo ayé gbọ́. Mi ò yọ sọ o. Sọ bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn, ṣèbọ́jọ́ mẹ́ta mẹ́ta ló ń sá kúrò nílé tó máa lọ dúró sóòtẹ́ ẹ̀ máa sọ pé mú bí òun. Ṣé mo mẹ́ni tó lọ pàdé ńbẹ̀ ni? Tó wá pè mí, ẹ̀ mélòó mo wá parí ìjà tó kúrò lé ọjọ́ 3.
Bàbá ọkọ Ayọ̀, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Gures, ṣe fẹ́ sọ̀rọ̀ ni?
Má bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, mo kàn fẹ́ sọ fún bàbá pé lórí DNA yẹn, kàn jẹ́ kán mọ̀ wípé àwọn ń dúró de Wùnmí o. Kó
Ẹ̀hẹ́n, bàbá, ẹ bá wa ṣàlàyé, àbí Gures dẹ̀ ní kó ṣàlàyé bẹ̀rẹ̀, àbí bọ̀dá Ayọ̀, because bàbá Wùnmí sọ pé ẹ mú lẹ́tà wá, ẹ bá wa tanná sí mọ́lẹ̀ yẹn.
Ah, ṣebí òun ló ń sá fún sí i. Ṣebí ìgbà kan náà ló sọ pé kí n lọ ṣe DNA tọmọ mi. Mò ń béèrè kan lọ́wọ́ ẹ̀, òun yìí síbò mi. Ṣó yẹ kí n ṣẹlẹ̀ gba court order kí n tó bí ọmọ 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 mi láti ṣe DNA fún kí n lè mẹ̀pọ̀ ọmọ mi ni àbíkọ́ ọmọ mi kọ́? Now, a tún fi ń wa ó ń dọ̀jì, ń sá kúrò mi tó ń gbé. Ah, ah. Àwọn kan olórí burúkú kan wá kóra wọn jọ, wọ́n ní ẹ wọ́n ní kìnìún kan, wọ́n ní kò ní ìdí, ó dẹ̀ máa jẹ́ orúkọ Alọ́ba. No, never, kò lè fi sẹ́bẹ̀.
Lórí ti DNA lẹ́tà yẹn, ó ṣe mí wàánú wípé ó lè máa sọ, àbí àwọn agbẹnusọ ẹ̀ wọ́n lè máa sọ ọ̀rọ̀ tó ń sọ yìí.
Gùrẹ́sì, ẹ bá wa tọ̀ mọ́lẹ̀ sí. Gùrẹ́sì, ẹ bá wa ṣàlàyé lẹ́tà yẹn fún wa dáadáa. Ẹ sọ̀rọ̀ sókè, Gùrẹ́sì. Ṣé ẹ fọwọ́ pa ìyàwó yín lára ni? Ẹ gbóhùn sókè kẹgbẹ́ wa débẹ̀. Ah, ọkọ Ayọ̀, bàbá Gùrẹ́sì ti ọkọ Ayọ̀, ẹ bá wa gbé Gùrẹ́sì wọlé.
Okay.
Àbí bọ̀dá Ayọ̀, ṣẹ́yìn lẹ fẹ́ tọ̀ mọ́lẹ̀ sí fún wa? Bọ̀dá Ayọ̀, ṣe fẹ́ tọ̀ mọ́lẹ̀ sí fún wa?
A sọ̀rọ̀ ń sìn mọ́ bọ̀.
Ok. Ó ga o. Hello, Gures.
Lórí court order yẹn.
Gures, ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè kó.
Ńgbà ok, lórí court order yẹn, ìgbà tí bàbá tí wọ́n rí wípé nǹkan tó ń béèrè nìyẹn, well, kì í ṣèjà. Tó bá jẹ́ pé nǹkan yẹn ló máa jẹ́ kó o ṣe DNA, àwọn máa make sure pé wọ́n go extra mile láti lè tẹ́ lọ́rùn pé kíní yóò ń ṣe nǹkan tó jẹ́ kọ́, kì í ṣe death sentence, kì í ṣe nǹkan burúkú, because wọ́n ti kọ́kọ́ sọ ní ìsọ abẹ́lé pé jẹ́ ká ṣe kínní. Ẹ̀yin lẹ pariwo síta pé àtọ́ bá mú court order wá, ẹ̀ lè ṣe DNA. Bàbá dẹ̀ mú, wọ́n dẹ̀ apply legally pé ẹ jẹ́ ká ṣe, a fẹ́ ṣe DNA, we are seeking for court order. Kóòtù ti ready àti grant order. Kó tó ìwọ ló sọ pé kó mú court order wá, dẹ̀ wá kó wá sọ bóyá kó ṣe àbí kó má ṣe.
Ẹ bọ̀ ṣèbẹ́ sọ pé ẹ ti mú court order lọ fún wọn, ẹ ti mix ẹ up o.
Àti no, wọ́n ti mú lọ application, wọ́n ti mú lọ bá lé, wọ́n lọ bá lé, wọ́n bá Idris ẹ̀ bọ̀bọ̀ ẹ̀ tó máa ń Ó ń ṣiṣẹ́ pẹ̀lú Mohbad, òun ni wọ́n bá nu ilé yẹn tó sọ pé Wùmí ò sí ilé mọ́.
DJ Bami wà nínú ilé yẹn. Bẹ́ẹ̀ ni, ó sì wà nínú ilé yẹn. DJ Bami sì ń gbé nínú ilé yẹn. Ibẹ̀ ló ń gbé.
Ẹ̀hẹ̀, wọ́n sì wà, àwọn èèyàn sì wà nínú ilé yẹn, but wọ́n sọ fún ẹni tó mú court order yẹn lọ pé kò, Wùmí ò sí nínú ilé yẹn mọ́. Wọ́n dẹ̀ ránṣẹ́ lẹ̀ fún pé wọ́n mú kinní báyìí wá láti kóòtù. Ṣébí tó bá jẹ́ pé ó ready àti gbà, ó yẹ kó pè wọ́n pé ẹ wá, wọn náà ẹ wá, ẹ mú lẹ́tà wá fún mi, because kò sí bóyá ó wà nínú ilé yẹn, bóyá kò sí, wọ́n sì máa máa jọ sọ̀rọ̀, wọ́n dẹ̀ sì máa jọ máa mọ̀. DNA yẹn is a must, gẹ́gẹ́ bí bàbá yìí ṣe it is a must.
Under must, under must.
It is a must. Apart from pé wọ́n fẹ́ verify, apart from verification pé ta ló ẹ báwo ni ọmọ yìí jẹ́, ó lè jẹ́ motive, ó lè jẹ́ motive, ara motive náà ni.
The whole Nigeria is
Bẹ́ẹ̀ni.
So wọ́n gbọ́dọ̀ ṣe court order àbí wọ́n gbọ́dọ̀ ṣe DNA yẹn láti lè ṣe verification pé ta ló ní ọmọ. Oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ ló lè ṣẹlẹ̀ láti bẹ̀, but Ọlọ́run, gẹ́gẹ́ bí bàbá yìí ṣe máa ń sọ, wọ́n ní ẹ̀mí Ọlọ́run fi hàn àwọn pé táwọn bá lè ṣe DNA yẹn, ìmọ́lẹ̀ àtàn sí.
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi àṣírí máa tú. Màá mọ ẹni tó pọ̀ ọmọ mi gan. Tó bá ṣe DNA, òun mò ń sọ fún gbogbo àgbáyé yìí. Tó bá ti ṣe DNA yẹn, màá mọ ẹni tó pa ọmọ mi. Ṣé pé mi ò sọ̀rọ̀ ní láti jọ yìí? Ẹ jẹ́ kó ṣe DNA. Tó bá ti ṣe DNA mà, màá wá sọ fún yín pé ẹni báyìí ló pa ọmọ mi. Mo sọ fún yín earlier stage, wọ́n sọ̀rọ̀ pa Naira Marley, Naira Marley náà àti gbogbo ayé ti ní Naira Marley pé àwọn tó bully ẹ̀ rèé, àwọn tó ń dẹ́rù bá rèé, tí yóò jẹ́ kó mọ ohun tó ń ṣe. That's number one. Bẹ̀tí inú ilé lọmọ ìkú sí, ikú ilé ló kú. Tó bá ti ṣe DNA yẹn, tí bá èmi sọ fún yín lálẹ́ yìí pé tó bá ṣe DNA yẹn, màá dẹ̀ pè yín pé ẹni báyìí ló pa ọmọ mi. Simple.
Ok.
Ẹ jẹ́ kó ṣe DNA.
Ok.
Pé ẹni báyìí ló pa ọmọ mi.
Ẹ ṣé bàbá. Bàbá,
Ọmọlẹ̀ láàyè kí wọ́n gbé bá mi lókun.
Mo mọ̀ pé inú ń bí bàbá gan. Bàbá is angry. Bàbá, ẹ má worry, Ọlọ́run á gbà fún wa, ṣe ti gbọ́? Ẹ má worry, ẹ má worry. Ẹ ṣé, mo dúpẹ́. Gures, ẹ ṣé o. Thanks for all you do. God bless you, my brother. Very articulate, very intelligent. Gures tẹ̀ ń wò yẹn tó ṣojú dúdú bíi kinní yẹn, ó wà intelligent gan and very calm, calm and collected. He will not, kò sí nǹkan tó lè sọ sí Gures, kò ní bá yín jà. Bàbá, God bless you. Ẹ máa wo tí bàbá, èmi ti bá yín dìbọn kẹ. Bọ́dá yọ ọmọ máa rẹ́rìn músẹ́músẹ́. Bọ́dá yọ ò fẹ́ ṣẹ̀yàn kankan tiẹ̀. Ó yẹ bá wa dá sí, bọ́dá yọ.
Yeah, gbogbo ọmọ Nàìjíríà lágbàáyé, gbogbo Áfíríkà, gbogbo ní world, gbogbo yín la kí. Ẹbí Alọ́ba, wọn kí yín pé gbogbo gudugudu méje ẹ̀yà mẹ́fà tí ẹ ti ń ṣe àtìlẹ́yìn fún ẹbí Alọ́ba, àmọrírì ẹ̀ ní oore. Nǹkan tí ẹbí Alọ́ba ń fẹ́ ni pé kí ni nǹkan tó pa Mohbad? Kí ni nǹkan tó pa Mohbad? A mọ̀ pé Mohbad, Naira Marley ó bully ẹ̀, tòótọ́ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tá a mọ̀ ni pé ilé ni ọmọ yìí kú sí. Inú ilé ló kú sí. Ẹni tá a dẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀, òun ni ìyàwó ẹ̀, because ìyàwó ẹ̀ ní second in command lẹ́yìn olórí ilé, which is Mohbad. Ìyàwó ẹ̀ ní aláṣẹ. Ìgbà tí aláṣẹ ò ti sí nílé, nǹkan tó ṣẹlẹ̀, ọwọ́ ìyàwó ẹ̀ láti máa béèrè. Kì í ṣe ọwọ́ gbogbo àwọn tó jọ ń wà nílé yẹn. So that is why tí gbogbo nǹkan à ń sọ pé Wùmí, ọwọ́ ẹ̀ ni gbogbo ẹbí Alọ́ba náà ti ń béèrè pé kí ni nǹkan tó mú ẹ̀mí Mohbad lọ. Wùmí Cynthia Adébáyọ̀ Adébánjọ, kí ni nǹkan tó pa Mohbad? Ọwọ́ ẹ̀ láti máa béèrè. Bí o sá lọ sí ìwò lẹ̀ ní gbogbo àgbáyé, o ò ní nísìnyí ọ̀tí tó bá sọ.
Àmín Jésù.
Tó bá sọ ikú tó pa Mohbad. Bí o lọ sí anywhere, bí o sọ ikú tó pa Mohbad, o ò ní nísinmi.
Àmín Jésù.
Mohbad ti sọ bẹ́ẹ̀ fún un. Ó ní kò ní lójú tó ayé
Ọmọ tó gbé dání, ọmọ tó gbé dání, a gbọ́dọ̀ mọ̀ pé ọmọ wa ni. Ó di dandan. Eléyìí tó wá síta tó sọ pé o ò ní ṣe DNA, ò ní ṣe, òun rántí ni.
Ó lágbára jù.
Àyàfi tó bá jẹ́ pé o lágbára ju ìjọba lọ. Tó bá lágbára ju ìjọba lọ o, bóyá ìwọ ló kó gbogbo Nàìjíríà jọ o. Tí kóòtù bá ti fún ẹ ní àṣẹ pé kó lọ ṣe DNA yẹn, tó bá jẹ́ pé bàbá ẹ ló bí ẹ lọ́mọ, tó ń bí ẹ, tó ń sọ ẹ ní Cynthia Wùmí Adébánjọ, kó má ṣe DNA yẹn. Ọmọ Wùmí, kó má ṣe DNA yẹn.
Tí kóòtù bá tó wá fún ẹ ní kinní, tó bá bí ẹ re, kó sọ pé ọ̀rọ̀ tó sọ yẹn, kó sọ pé ò ṣe é. So ẹbí Alọ́ba, wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o.
Ẹ ṣé.
Bàbá ò lè sọ pé kó ṣe the right thing. Ṣèbó ní ìyá sáyé, ìyá ò lè sọ pé kó ṣe the right thing. Wọ́n wà ń bẹ̀, wọ́n ń gbọ́. Wọ́n dẹ̀ wo oṣù tí ọmọ wọn ń ṣe nígboro. Kó máa lo oògùn oorun fún ọmọ mi, kó lọ máa dókó yàrá kejì. Òun ni mò ń sọ yìí o. Ìbùkún wà wí ẹ̀. Ọmọ mi ló sọ fún òun sọ fún ẹ̀gbọ́n Ìbùkún. Ó tún sọ fún Maizin. Ó dá àwọn mẹ́ta tí mo dárúkọ fún yín. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ́. Kí wọ́n béèrè lọ́wọ́ àwọn mẹ́ta yẹn bóyá bàbá ẹ̀ parọ́. Simple.
Ẹ ṣé, ọkọ Ayọ̀, ẹ ṣé, Ọlọ́run á pọ́n yín lé sà.
Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan ló ń da gbogbo ayé láàmú, ló ń give gbogbo different stories, different story. A ní kankan ní látọ̀dọ̀ ẹ. Gbogbo property tó sọ yẹn, kò sí anybody tó gba property. Kí ló pa Mohbad là ń sọ. A dẹ̀ fẹ́ mọ̀ ọmọ tó gbé lọ́wọ́, ṣé ọmọ Alọ́ba ni? Nǹkan méjì là ń fẹ́ látọ̀dọ̀ ẹ.
Nǹkan
Tó bá fẹ́ jogún, ìwọ ló mọ̀. Nǹkan tí gbogbo ayé tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ, nǹkan tí gbogbo ayé tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ ni pé sọ nǹkan tó pa Mohbad. Ilé ni Mohbad kú sí. Ìwọ ló dẹ̀ máa tọ̀ náà sí nǹkan tó ṣe. Ẹ̀jẹ̀ tí wọ́n rí nínú ilé, kí ló fa ẹ̀jẹ̀? Bàbá Mohbad sọ pé òun rẹ́jẹ̀. Àbúrò ìyá Mohbad gan tí ò kì í ṣe tí wọ́n àti bàbá Mohbad tí wọ́n rẹ́, wọ́n sọ pé wọ́n rí ẹ̀jẹ̀. Kí ló fa ẹ̀jẹ̀ nínú ilé yín?
Júbẹ̀ ni mo rí o, tó di Kampala o.
Kí ló fa ẹ̀jẹ̀ nínú ilé yín? Wàá sọ, o máa sọ, o ti kúkú sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní o mọ, ó ní you know a lot, a lot tó mọ yẹn, o gbọ́dọ̀ wàá sọ fún gbogbo ayé, ẹnu ara ẹ̀ ló fi sọ.
Sọ fún mi. Sọ pé àìní
Bó wù ẹ́ kó lọ sí kútúwéjé, kó wù ẹ́ kó lọ sí kútúwéjé, kó wù ẹ́ kó sá káàkiri. Àyàfi tó bá sọ lọ́wọ́ nìkan.
Bẹ́ẹ̀ni.
Wàá sọ ikú tó pa Mohbad.
Bó ti máa jẹ́ mi.
Ẹ ṣé, Uncle Ayọ̀. Uncle Ayọ̀ jẹ́ ń bínú báyìí o. He doesn't want to offend anybody, but for him to talk like this, honestly, this is the first time tí Bọ̀dá Ayọ̀ máa sọ̀rọ̀ báyìí. Ẹ jẹ́ kí n fi yín lẹ̀, Bọ̀dá Ayọ̀. Ẹ máa lọ, bàbá. Ọlọ́run á wà pẹ̀lú yín. Gurẹ́sì, thanks for your support. Uncle Ayọ̀, ẹ ṣé o. Ọlọ́run á dúró tì yín o. Àgbà yín á dalẹ̀ o. Thanks for all you do. Thanks for your patience, because ìgbà míì gan mo máa pariwo mọ́ Bọ̀dá Ayọ̀, mo máa pariwo báwọn ẹ ní sùúrù, sister mi, ẹ wo, you are the best. God bless you all. Ẹ ṣé, ẹ jẹ́ kí n end ẹ̀ sìn. Bye bye. Ṣé gbogbo yín ti gbọ́? Ṣé gbogbo yín ti gbọ́? Ṣé àwọn ilé ìjọ ẹni tó ń ṣeré?